So I got a special guest.
Before I say anything, I want to say thank you. Thank you for hearkening to the call of the AfroCultural Conference. Thank you so much. I am grateful.
Your body na chama na lawyer gan. Say why? The fire gan.
Our own path to development is not technology, it is culture. Nǹkan ṣoṣo tá a fi lè rú òyìnbó lójú, tá a fi lè gba owó lọ́wọ́ wọn, tá a fi lè gba iwájú lọ́wọ́ wọn, òun náà ni àṣà àti ìṣe.
Orente wine am jo. Move body like Poco jo. Yeah, you bust my head and I loco jo.
I come from Ikorodu.